There's no one like you.
Kábíyèsí Olódùmarè, alápá ńlá tó solé ayé ró, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun.
Ekwueme, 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 Ekwueme. You are the living God. Oh, there's no one like you.
Ẹ̀kẹrin nínú náà lẹ́rú, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kejì nínú kìnìún.
Ekwueme, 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 Ekwueme. You are the living God. Oh, there's no one like you.
Alápá ńlá tó solé ayé ró, Olódùmarè tó fọ̀run ṣèbùgbé, tó filé ayé ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ah! Olódùmarè o, ọba tó múdi ayé tó fi sọlẹ̀ sórí omi kà tí ó sì lè yí rárá. Arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ lo gíláàsì ní bàbá mi létí ọ̀fẹ́. Mo ṣèbàrẹ̀ Olódùmarè. Kí nìdí ọpẹ́ mi lónìí? Ọ̀dẹ́rínú Lydia Ìyanu Olúwa ni. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tọ́jú òní tó ṣojú ẹ̀mí rẹ̀. Òní ọjọ́ 26 oṣù kẹfà ní gbogbo ọdún pátápátá náà làyájọ́ ọjọ́ ìbí rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ pé ọ̀nà yẹ ká máa ka iye ọjọ́ wa kó lè máa fọkàn wa sípò ọgbọ́n ni. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu, kì í ṣe pa fi yọ̀ wọ́n. Bí ọ̀ṣẹ́ pa fi gbọ́ Olódùmarè ọba ga ni. Ìbàrẹ̀ Olódùmarè, gbogbo ẹ̀yin abiyamọ ayé pátápátá àtàbíamọ ọ̀run, ọ̀yá ẹ bá ń ṣàdúrà fábúrò mi àtàtà. Àbúrò mi, ìgbà ọdún ìṣẹ́jú kan ni láṣẹ Èdùmàrè. Ẹ̀mí rẹ tó rọ́dún ní àrítẹ̀mí nínú owó, ọlá, àìkú baálẹ̀ ọrọ̀. Ẹ dákun, ẹ má bínú. Iṣẹ́ ajé àti iṣẹ́ ìpè Olódùmarè ńlọsọmọnà bí ó kọ̀. Mo sì ń bọ̀ wálé. Mo kí ọ àbúrò mi, mo kí gbogbo àwọn tó jẹ́gbọ́n rẹ̀, mo tún kíra mi náà, mo kẹ́gbọ́n wa pátápátá láṣẹ Èdùmàrè. Àní fẹnikẹ́ni ṣàwátì láàrin wa láṣẹ Èdùmàrè. Mo kí bàbá wa Olódùmarè, ó sì tún bá wa túbọ̀ máa dẹlẹ̀ fún ìyá wa láṣẹ Èdùmàrè. Olódùmarè o, Olódùmarè o, Olódùmarè o, ìdààmú, wàhálà, fìtìnátì, àìtẹ́gbẹ́, àìtọ́gbà kò ní jẹ́ tiẹ̀ àbúrò mi láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin abiyamọ ayé àtàbíyamọ ọ̀run, ọ̀yá ẹ bá ń ṣàdúrà fábúrò mi, ẹ bá ń sọ fún un pé ìgbà ọdún ìṣẹ́jú kan ní láṣẹ Èdùmàrè. Olódùmarè ó jẹ́ kó dàgbà, wàá pẹ́ láyé, wàá ṣoríire nílé ayé, ò ní bá wọn rìn lásìkò tébi ń pọ̀nà láṣẹ Èdùmàrè. Wọ́n ní fíní báyìí ládìẹ tó kó ìmọ̀ bọ̀, gbogbo ìrìn àjò ẹ nílé ayé, ò ní bá wọn ṣàgbákò òbí láṣẹ Èdùmàrè. Àbúrò mi ò, ìgbà ọdún ìṣẹ́jú kan ní láṣẹ Èdùmàrè.
Hi, a cinematographer, I direct, I shoot, I edit. Follow me on all social medias such as Facebook, Instagram, Twitter, Snapchat, TikTok and WhatsApp for any further inquiries about my work. Thank you.